لبيك اللهم لبيك.
Bẹ́ẹ̀ lọ àjìnì rọrùn, òmùra lílọ nídẹ̀ra. Aliusu International Travel and Tours ní kẹ́ bá lọ.
Bẹ́ẹ̀ lọ àjìnì rọrùn, òmùra lílọ nídẹ̀ra. Aliusu International Travel and Tours ní kẹ́ bá lọ.
Kò sí èméjì Àmọ̀kẹ́, ó dá mi lójú gedegbe wá ṣiṣẹ́ àjìlá ṣe pé hospitality wọ́n dúró. Accommodation wọ́n jẹ́ bàbá, ticketing and reservation, consultancy services, destination advice pẹ̀lú tourism iṣẹ́ wọn ní group tours arrangement. Mo fẹ́ lọ àjì pẹ̀lú múra wa, wọn ni mo mọ̀ tó lè bá lọ.
Máa bọ̀ ní Al Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Lut Road, Sùúrùlérè, Lagos. Telephone 08035124441 tàbí 08023963632. Ọ́fíìsì wọn tó wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Al Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run ni wọ́n fi ń ṣiṣẹ́ tiwọn.
A dúpẹ́ fún Ọlọ́run, ọba tó ní wá, tó lẹ̀mí wa, ọba tó ní gbogbo tá a ní, ọba lónìí, ọba lánàá, ọba ní gbogbo ọjọ́. Ní sáà yìí a ti wà pẹ̀lú dókítà wa, oníròyìn ni wọ́n máa ń sọ pé oníròyìn tó tún jáwé tó ń jágbò, orúkọ tó mi fún ọ nìyẹn, oníròyìn ajáwé jágbò. Àwọn náà ni dókítà Ọláìdé Aya Gold. Wọ́n máa ń kiri àwọn làwọn ní Gold babolùka, àwọn ni wọ́n kiri àwọn, wọ́n kiri àwọn, ẹ̀mí ò mọ́ dáadáa. Àmàkúrẹ́ àsìkò yìí o.
Ẹ ṣe lótú. Orúkọ tèmi ni Adérónkẹ́ Ọláìdé Gold, táwọn èèyàn mọ̀ sí Aya Gold Bàbá Òrùka. A tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa lénìí, nítorí pé Olódùmarè dá ewé àti egbò fún lílò àwa ọmọ ẹ̀dá, nítorí pé a ti sọnù jìnnà. Àwọn àìsàn kan tí kò kí ń ṣẹlẹ̀ nígbà ayé bàbá àwọn baba ńlá wa tá à ń gbọ́ bá a gbọ́ sétí, ó ní bí àwọn baba ńlá wa ṣe ń ṣe tí àìsàn kì í fi dúró sí wọn lára. Àwọn oúnjẹ múdùmúdù bíi tiwa yìí láyè ìsìn tó yẹ pé àwọn ohun èlò ìsebẹ̀, mi ò fẹ́ dárúkọ nítorí pé tá bá dárúkọ Á dàbí ìpolówó.
Wọ́n dàbí ìpolówó.
Ẹ ti mọ gbogbo àwọn mídìmídì tá a fi ń sebẹ̀ yẹn, ó ní iṣẹ́ tó ń ṣe lára, kò ṣiṣẹ́ tó dá lára o.
Tàbí àbóyá à ń bọjà wọn jẹ́.
Àbí àwọn tí à ń rí tí wọ́n ń polówó káàkiri, àwọn ẹlẹ́rìndòdò, èmi a máa pè wọ́n ní ajípolówó ikú, nítorí gbogbo bá ṣe ń mú lójoojúmọ́, ó ń kọ́lé àìsàn sí wa lára. Àti pàápàá àwọn ọtí ẹlẹ́rìndòdò yẹn, ó pé oríṣiríṣi, àgbélẹ̀rọ oríṣiríṣi, àti pé èròjà kan wà nínú ẹ̀ tí olóyìnbo ń pè ní caffeine, tí kò da fún ìlera ara ní àpọ̀jù ẹ̀, kò da. Àwọn nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò ó pọ̀ rẹpẹtẹ. Ẹ máa wò pé oníwèé ìròyìn ó ti di ẹni tó ń jáwé tó ń jágbò. Yàtọ̀ sí pé ó jẹ́ àjogúnbá fún mi, yàtọ̀ sí pé ó jẹ́ àjogúnbá fún mi ní ìdílé bàbá, èmi náà tún wá fi ọgbọ́n ìwé kún, a fi iṣẹ́ ìwádìí a tún fi gbé nídìí, nítorí pé a rí pé káàkiri àwọn èèyàn ń jẹ̀yà, wọ́n ń jẹ̀yà ìmọ̀dí lórí ìlera ara wọn. Èmi gangan tẹ́ ń wò yìí, àpẹẹrẹ ni mo jẹ́ nígbà kan tí mò ń wá, tí mò ń wojú Olódùmarè fún èso inú, tí mò ń wá ọmọ. Oríṣiríṣi ìgbésẹ̀ ni mo gbé nípa pé a lo òògùn òyìnbó káàkiri. Àwọn náà gbìyànjú o, ṣùgbọ́n tá a bá padà lọ sí ilé ìwòsàn, tí wọ́n ní ká lọ ya scan, ká lọ ṣe àyẹ̀wò, wọ́n á tún ní ilé ọmọ yìí ṣì dì síbẹ̀ náà ni. Látà tá lọ nípa ti ewé àti egbò, kódà nígbà tí mo lò tán tí mo padà lọ sí ilé ìwòsàn láti ṣe àyẹ̀wò, wọ́n ní láti máa bèèrè lọ́wọ́ mi pé, "Ah, kí ni mo lò, báwo ni mo ṣe ṣe?" Gbogbo nǹkan tó ń jẹ́ ìdíwọ́ nílé ọmọ ó kúrò níbẹ̀. Àwọn náà dẹ̀ bá ọlọ́mọ pé ìwọ tó ń wò mí láṣẹ Èdùmàrè, ọba tó ṣí ilẹ̀kùn ọjọ́ òní tó tún máa ti tó tún máa ṣí lọ́la, ìwọ náà máa bọ́ lọ́mọ pé ó ò ní fi ọwọ́ òsì nu ògiri gbígbẹ mọ́. Tọ́mọ bá ń pọ̀ lọ́mọ ìránṣẹ́, ìwọ náà á rí tí ẹ pè láṣẹ Èdùmàrè. Kí la fẹ́ gbé yẹ̀wò lénìí? Akọ ibà àti kòkòrò tó ń rìn káàkiri ara. Àwọn ewé tí a lè lò fún ó wà níkàáwọ́ wa. Àfojúdi wa pọ̀, pàápàá ní ẹ̀yà wa nílẹ̀ Yorùbá yìí. Àfojúdi wa pọ̀. Àwọn nǹkan tó wà ní àrọ́wọ́tó wa, àfojúdi wọn. Tá a bá ti mú ewé tíì, àwọn kan máa ń pè ní koríko ọba, lemon grass ni wọ́n ń pè wọ́n rè. Lemon grass ni.
Ṣé gbogbo yín ti rí báyìí? Gbajúmọ̀ ewé ni. Ó ní òórùn tó ń ta sánsán. Ṣùgbọ́n bó ṣe wù káàkiri tó lọ́gbà wa, a mọ̀ pé òun nìkan aṣèwòsàn ni. Tá a bá ṣe òun nìkan gan, tá a fi nǹkan kan kún, ká kàn máa mú. Àwọn tẹ́ máa ń sọ pé ẹ fẹ́ lọ ra green tea, tẹ́ lọ ń ṣènáwó, tẹ́ bá ti mú ewé koríko ọba yìí, ìyẹn lemongrass, tẹ́ pa pọ̀ mọ́ efinrin, ewé efinrin, green tea yìí ti dúró nìyẹn o. Green tea ó ti dúró. Ní ojoojúmọ́ ká máa fi ṣomi mu láàárọ̀ àti lálẹ́ kí a tó sùn. Gbogbo àìsàn tó tẹ́ kò yẹ kó dúró lára wa, a máa máa tọ̀ dànù ni. Iṣẹ́ tó ń wà fún nìyẹn, kó máa tọ̀ gbogbo àìsàn dànù. A ṣú mọ́ mí, a tọ̀ mọ́ ìtọ̀. Tá bá wá fẹ́ ṣe ní pé a fẹ́ fi ṣe ibà, ẹ jẹ́ ká pa pọ̀ mọ́ ewé òwú, òun rè. Ewé òwú rè. Tá bá pa pọ̀ mọ́ ewé òwú, tá pa méjèèjì pọ̀, tá wá atalẹ̀ funfun àti atalẹ̀ pupa sí, ká tún wá ọsàn wẹ́wẹ́ ẹyọ kan ká gé sí méjì, ká wá wá áyù ká fi sè. Tá bá ti sè, ó ti tán. Ká wá máa mú. Gbogbo nǹkan tó ń jẹ́ ibà, ó máa kúrò lára wa, a máa tọ̀ dànù ni. Gbogbo àwọn àìsàn yìí náà ni ó ní ìwòsàn lábala ewé àti egbò. Ewé òwú yìí tá tún wò yìí náà, gbogbo obìnrin tó bá ń ṣe nǹkan oṣù, when you have issue with your menstruation, when you have menstrual pain, just get this cotton wool leaf. Tá bá ti rí, a máa ra sè é. Ẹni tó bá yẹ pé nǹkan oṣù ẹ ti lọ gan tó fẹ́ pè padà, ẹ lọ wá ewé òwú.
Ewé ìtẹ̀mú dání náà.
Ewé tá mú dání yìí.
So ó lè jẹ́ kí ó lè pè padà.
Ó lè pè padà.
Ó lè gbogbo ìnira tí èèyàn bá pàdé.
Ó lè pè padà. Tó bá ti sè é, kán fi kán bílálà díẹ̀ sí i, kán máa mú.
Ó máa lọ.
So ẹ tó tún fẹ́ pe menstruation padà náà, ẹ bá ti lọ wá èso àwòròṣó mẹ́ta péré, mẹ́ta péré, ẹ má jẹ́ kó ju mẹ́ta lọ. Èso àwòròṣó mẹ́ta péré, ẹ lọ bèèrè lọ́wọ́ eléwé ọmọ. Ẹ má rán yàn, ẹ lọ rà fúnra yín, nítorí pé nǹkan tó wà nínú ewé, ó lágbára gan. Tí a bá lọ rà fúnra wa, ó dáa. Tí a bá rán yàn, ẹ jẹ́ ká mọ ẹni tí a fẹ́ rán.
Kó má lọ rà kúrà wá fún wa.
Kó má lọ rà kúrà yẹn ní. Then jẹ́ ẹni tí a fẹ́ rán tó fẹ́, ẹ á mọ̀ bóyá ó fẹ́ ká gbádùn. Tí kò tí ní sọ pé, ewé kẹ̀dẹ̀ rè, ewé létí ń gbọ́ràn. Ohun tí mo bá ẹ rà yìí kò kúkú ní ṣiṣẹ́ lára ẹ̀. Ó ti pa. Ẹ máa rí pé tẹ bá lọ ra nǹkan lọ́wọ́ eléwé ọmọ, tẹ bá ti rà tán, tẹ fún wọn lówó tán, wọ́n á ní a bá yín lára mu.
Bẹ́ẹ̀, bẹ́ẹ̀.
Àdúrà wọn máa gbà fún yín. Ṣùgbọ́n ẹni tẹ rán, bóyá kò ní kíní kọ́lọ́fín kan sí yín o, òun kàn gbé ewé ń tiẹ̀, ó lọ gbé síbì kan. Bóyá ó tún yà bí kan tó gbé síbẹ̀, ẹ mọ̀ bí tó gbé sí, torí ẹ ló dáa kí a lọ rà fúnra wa, àbí ká jẹ́ pé ẹni tó bá ní ìyàwó lé, kó rán ìyàwó ẹ̀. Ìyẹn tó bá jẹ́ pé ìyàwó ẹ̀ ò ní kọ́lọ́fín sí ẹ o, torí ọ̀pọ̀ aláǹgbá náà ló dánú délẹ̀, àmọ́ tí ń rùn. Ṣùgbọ́n kò sí nǹkan tó mú wa láti má lè ya ìsọ̀ eléwé ọmọ láti lọ ra àwọn ewé yìí, ewé òwú, ewé koríko ọba. Àwọn kan tí ẹ máa ń gbin koríko ọba yìí káàkiri. Ó ti wá tó àsìkò báyìí tó jẹ́ pé a ní láti lọ wá bí irú sáàkì tá máa bu ilẹ̀ dùn sí, ká ṣe kélekèle sí agbègbè wa, ká máa gbin àwọn ewé yìí. Nítorí efinrin yìí tó bá jẹ́ pé tòòjọ́ àti ewúro òòjọ́ tá gbó méjèèjì tá mú, kò sí ìdọ̀tí tó máa dúró lára wa. Ewúro ó ní èròjà kan tí wọ́n tó máa ń fight bacteria, àwọn kòkòrò àìfojúrí tó máa ń dúró sára. Ewúro ní èròjà tó máa ń ṣiṣẹ́ tako, kò ní jẹ́ kó dúró sára. Ṣùgbọ́n ewúro ò ṣe é fọlá, kò ṣe é fi, a lè fọlá jiyàn lórí ọ̀rọ̀ ewúro, nítorí pé strong antibiotic ni. Tá bá ń sọ pé a fẹ́ lọ máa mú ewúro ní gbogbo ìgbà, ó máa dà wá láàmú, ó máa jẹ́ kí ara wa fúyẹ́, èèyàn lè ṣubú, nítorí antibiotic ẹ̀ ó strong gidi gan. Tá bá fẹ́ lo ewúro, ó kéré tán ẹ̀ẹ̀mejì àbí ẹ̀ẹ̀kan lọ́sẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹni tí ó wá wojú Ọlọ́run fún ọmọ ni tó fẹ́ pèsè inú ẹ̀ lẹ̀, ẹ lọ gbá ewúro kẹ gbó. Ẹ má tí fòmí gbó, kẹ kàn ṣán, kẹ wá kẹ gbó gidi. Tẹ bá ti gbó, kẹ tún wá bu omi kẹ fi ṣan ọwọ́ yín sí, kẹ wá ṣẹ̀ṣẹ̀ wá sẹ́.
Tẹ bá ti sẹ́ àti tẹ sẹ́ kúrò, tẹ gbó kúrò, jíjẹ ni ẹ fi sebẹ̀ jẹ ni, ẹ má dànù. Èyí tẹ wá sẹ́ yẹn, ẹ dà sínú ike kan. Tẹ bá ní fíríjì ńlé, ẹ gbé sínú ẹ̀. Ṣùgbọ́n tẹ ẹ bá ní, ẹ fi káfúrà pẹlẹbẹ yẹ kan sí, ẹ má jẹ́ kó kanlẹ̀ mọ́, ẹ gbé sí. Torí tá bá ṣe àgbo, tá bá ń gbé sílẹ̀ ńlẹ̀, ilẹ̀ máa mí sí, ó dẹ̀ lè bàjẹ́. Torí ẹ gbé sórí tábìlì. So when you put it on the table, you are preserving it tí ò bá ti kan ilẹ̀. So ó gba àwọn oríṣiríṣi nǹkan ló wà. Àwọn ewé yẹn ó yí wọnú ara wọn, ṣiṣẹ́ wọnú ara wọn ni o. Tẹ́ bá rí akọ ìbẹ́pẹ, ẹ bá ti fi mọ́ eléyìí náà, ó ń wo akọ ibà.
Ó tún ní sẹ́mi tó ń ṣe Akọ̀bà náà tún ni.
Ẹ kò sí nǹkan tí Olódùmarè dá tó useless. Nígbà táwa wà ní kékeré, tá a bá ti rí akọ ìbẹ́pẹ tí kò so èso, àní à kí lọ́lọ́run wá dáa fún nígbà tí ó wúlò, àṣẹ wúlò. Ìwúlò akọ ìbẹ́pẹ náà, a tún sì máa sọ̀rọ̀ lórí ẹ̀ díẹ̀díẹ̀ ní sísẹ̀ntẹ̀lé tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀. Àwọn ìbéèrè tẹ́ bá ní, ẹ fi sí orí ìkànnì yìí.
Wọ́n á ti ẹ̀ gbà, à gba ẹ fún àwọn tó bá fẹ́ bá ń sọ̀rọ̀, bí wọ́n fẹ́ béèrè nípa àìsàn míì tàbí wọ́n fẹ́ béèrè nípa ìwúlò ewé míì àti egbò míì, nọ́mbà wọn náà lè pè é sí.
Àǹfààní wà fún yín láti pè mí sórí 09125080977.
Ẹ pè lẹ́ẹ̀kan sí i.
09125080977. Ṣùgbọ́n kí n bá lè tètè dá yín lóhùn, WhatsApp ló máa dá kẹ́ send message sórí 08134048858, 08134048858. Torí tẹ́ bá ń pè, mo lè má tètè láǹfààní àti gbé, ṣùgbọ́n lóòrèkóòrè ni mo máa ń wo message mi lórí WhatsApp.
Ọ̀nà náà ti gbọ́ látẹnu dókítà wa, oníròyìn tó di jáwéjágbò. Gẹ́gẹ́ mo sọ fún lẹ́ẹ̀kan, ẹ pè wọ́n sí orí nọ́mbà ẹ̀ bóyá ẹ ní nǹkan kan tàbí méjì tó ń rí lójú nípa àlàáfíà yín, tàbí ẹ fẹ́ mọ ìwúlò ewé bí ẹ̀yin tí ń réwé yẹn ládùúgbò yín, tẹ́ fẹ́ mọ ìwúlò rẹ̀, ẹ pè ìyá ìròyìn ajáwé ajágbò. Bí a lóyìnbó ni wọ́n dẹ̀ wà tó wò ó pé ọ̀nà wọn ní ṣe dọ́dọ̀ ẹ̀ yóò dọ́dọ̀ ẹ̀, wọ́n ń fi àgbo ránṣẹ́ sáwọn èèyàn ní Canada, wọ́n fi ránṣẹ́ sáwọn èèyàn ní USA, Àwọn tó wà ní UK, àwọn náà ń jàǹfààní, àwọn tí àwọn Amẹ́ríkà, wọ́n ń jàǹfààní So kò síbi tó wà tí àgbo rẹ̀ ò ní tẹ̀ lọ́wọ́, tí a dẹ̀ nígbàgbọ́ pé tó bá ṣe ń lò bẹ́ẹ̀ náà ni wàá máa rí àlàáfíà.
Àgbo ránṣẹ́ sáwọn èèyàn káàkiri òkè òkun. Àwọn tí ẹ fi ṣeré rárá mọ́ báyìí, àwọn ò fi ṣeré nítorí pé wọ́n ríṣẹ́, wọ́n dẹ̀ rí pé
Ká tó máa lọ, ẹ kí n fàkókò sọ wípé bí àwọn tó fẹ́ ṣe patí, bí ẹ fẹ́ sì gbéyàwó, ẹ fẹ́ sọmọ lọ sọ́kọ, ẹ fẹ́ sílé, pàápàá bí ẹ fẹ́ fọmọ lọ fọ́kọ, ìyá ìròyìn wọ́n tún ṣe alága dúró, alága jókòó, ẹ wá fẹ́ dẹrù ìyàwó, wọn á bá yín dì í.
Alága dúró, alága
Bí ilé ọkọ lẹ́yìn náà, wọn á bá yín dì í. Nọ́mbà tán pè yẹn, ẹ lè pè wọ́n sódẹ̀ náà, ẹ kí wọ́n bá yín gbé ìgbéyàwó yín.
Ẹ bá yín gbé gèlè ayọ̀.
Ẹ bá yín gbé lárugẹ, alága jókòó, alága dúró tó mọṣẹ́, dájú ni wọ́n. Ẹ pè wọ́n sórí nọ́mbà yẹn, ẹ rí i pé lágbára Ọlọ́run, ẹ̀hún rere ni Olúwa wa, rere náà ni ẹ bá pàdé. A tún lọ ná, a tún padà bọ̀ lọ́jọ́ míì, lágbára Ọlọ́run, a tún gbé dókítà wa bọ̀, ìyá ìròyìn ajáwéjágbò, lórí ìkànnì náà ni ẹ máa bá a pàdé lọ́sọ̀ọ̀sẹ̀. Ire o, ó dàbọ̀.